Fèyí kọ́gbọ́n. Fèyí kọ́gbọ́n ni ètò tí mo fẹ́ sọ ní ìsinyìí. Nípasẹ̀ post kan tí mo post, arábìnrin kan ló wá bá mi sọ̀rọ̀. Ó ní, "Àǹtí Ṣeun," ó ní, "mo ṣẹ̀ṣẹ̀ bímọ ní September ni." Ó nínú àwọn ọkùnrin méjèèjì, kò sí èyí tó morúkọ ọmọ wá. Ah! Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Báwo lọkùnrin méjì ṣe ń ní ọmọ kan ṣoṣo? Ṣebí wọ́n sọ pé obìnrin mẹni tó bímọ fún ni. Ó ní, "Àǹtí Ṣeun, irọ́ ni wọ́n pa o, torí òun ò mẹni tó ní oyún nínú àwọn méjèèjì, torí òun jọ ń fa àwọn méjèèjì ni." Mo sọ fún yín pé tó o bá ń date ọkùnrin méjì, mo ní you are not cheating, torí ẹ̀ tí ì fẹ́ra yín. Mo ní àmọ́ ó ní disadvantage, ó dẹ̀ ní advantage. Ìwọ tó o mọ̀ pé o mọ̀ kọ́, o mọ̀ nǹkan ọ̀rá àdáàbòbò lò, eléyìí bá ẹ sùn, eléyìí bẹ́ẹ̀ lájọṣepọ̀, gbogbo ẹ̀ wá ń jamiléètì papọ̀, orí lórí Táyé, ẹsẹ̀ lẹ́sẹ̀ Peter. Ẹ pẹ̀lẹ́ o, àǹtí. Ọmọ tó o bí gan wà confuse fún wọn gan, o ò mẹ́ni tó ní. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, ẹ jẹ́ ń lọ síbi tí mo fẹ́ lọ kíákíá. Ọmọbìnrin yìí sọ fún mi, ó ní wípé òun ò mẹ́ni tó lóyún nínú àwọn méjèèjì, àwọn méjèèjì lòun jọ ń fẹ́, torí wípé boyfriend kan ìkan lè fi ẹlẹ̀ kò dẹ̀ mú kan. Ó nígbà tóun dẹ̀ lóyún fì tó wà ń bàdàn, òun lóyún, òun lọ báyìí tó wà ń bàdàn tóun ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun sọ wípé, "Lágbájá, I am pregnant." Ló bá ní pé oyún bíi ti báwo ẹ̀ lọ́wọ́ táwọn wà yìí, òun ò tí ready marriage o. Ó bá fóun lówó pé kóun lo abort ẹ̀, tó bá wá yá àwa máa lè lóyún. Òun dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, òun sọ pé òun ti gbọ́. Àǹtí Ṣeun, òun lọ, òun padà dé pé òun ti abort ẹ̀. Àwọn tó jọ ṣe wọléwọ̀de, àwọn tó jọ bára wọn lájọṣepọ̀. Ìwọ tó máa ń sọ pé làláì làláì, gbogbo ẹ̀yin oní fake account tẹ́ fi wá ń comment sábẹ́ fídíò mi, èmi ò ní sọ nǹkan kan fún ẹ wípé continue kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ, continue kẹ́ ẹ máa ṣe. Gbogbo ohun tó o bá ti ṣe, ó bọ̀ lọ́hùn bẹ̀ láṣẹ Èdùmàrè. Èmi ò ní ṣépè fún ẹ, bẹ́ẹ̀ sì ni ẹnu mi ò ní gbófo. Ó kù ẹ́, ó kù Elédùmarè tó dèmi àti ẹ. Ẹ̀yin oníṣẹ́ bíi ìkà, ẹ̀yin enemy of progress, ẹ̀yin ọ̀tá ògo. Bí mo ṣe ń sọ fún yín lọ, káwọn amúnibúni ẹran bíyẹ tá lọ ń comment not a true life story sábẹ́ comment mi. Ẹ fẹ́ kí n máa play fídíò àwọn èèyàn, èmi ò dẹ̀ ní play fídíò, mi ò ní play voice note wọn. Mo ní báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní òun wá lọ bá ìtó wà lẹ́kọ̀ọ́ pé òun lóyún o. Ìyẹn ló kó òun foyún sílẹ̀, torí pé ìyẹn mà ṣọ́ ju ìtó wà ń bàdàn lọ. Òun dẹ̀ foyún sílẹ̀, kódà òun ti ń sun ọ̀dọ̀ ẹ̀. Òun wá sọ pé kó wá lọ mọ àwọn ẹbí òun. Ó ti mọ parent òun o, but kó as in kó wá lọ fẹ́ òun ní ṣùlọ́kà. Preparation yẹn làwọn ń ṣe lọ́wọ́. Oyún ti pósù 8. Ìtó wà lẹ́kọ̀ọ́ ń bí báyìí, òun ò bá sọ̀rọ̀ mọ́, òun ti break up pẹ̀lú ẹ̀. Ó náà ti ṣeun bó ṣe máa lọ mọ ẹbí òun, introduction òun làwọn ti ń plan. Ló bá dijọ́ kan, òun wà nù ilé, ló bá di pé àkọ́sì ń bọ̀ o, pé ó ní pé kó ń bá òun hotel tó máa lodge sí. Wọn nígbà kánjú sí ìbàyẹn náà, ṣé báwọn nìkan náà ń bọ̀, pé wọ́n wá dúró sí ìbàyẹn náà, kó má tó máa lọ lodge káàkiri. Ọkọ òun sọ pé no, kó má disturb wọn o, pé ọmọkùnrin kò sí nǹkan tí òun ṣe fóun tán, débi wípé kò sí nǹkan tó ń béèrè láyé tí kò kí ń ṣe fóun. Wọ́n ní ìyẹn bá dé, bó ṣe rí òun kò tiẹ̀ mú mọ́ra, ló bá ní, "À à, Yétúndé kọ́ leléyìí ni?" Òun ní Yétúndé náà ni. Bóun ṣe rí báyìí, àyà òun já, òun tiẹ̀ tí kẹ̀ ẹ kásán kí ló ó ní má kiri jàre ṣó o. Yétúndé, ẹdú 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 ẹdú, ìgbà wo lẹ ti ń fẹ́ra yín? Bọ́dá mi, ìgbà wo lẹ ti ń fẹ́ra yín? Ìyẹn ni a ti ń fẹ́ra tipẹ́tipẹ́ now, at least going to 2 years now, going to 2 years. Èmi àti Yétúndé break up nísìnyìí, kò tí ì di a break up nísìnyìí, bí a this year náà ni now, this year bí a May àbí April la break up now. Ó lóun lóyún fún mi ní February àbí January ìgbà kan ló lóun lóyún fún mi, tá a dẹ̀ tó mo dẹ̀ ní pé kó lọ ṣe pé mi tí ready, ẹ mọ̀. So ó dẹ̀ di kí ló bẹ̀rẹ̀ sí misbehave ní April. Mi ò pé wo kò ṣe mọ́ nìyẹn, àwọn kàlùkù dẹ̀ ń lọ́n lo tiẹ̀.
So oyún tó ń do, ẹ dúró, dúró, dúró. Ah, oyún yìí, bí mo ṣe oyún, ah, ah, oyún tó dín fún mi. So èmi àti bọ̀dá mi lọ́jọ́ lóyún fún gbà yẹn. Tó bá di wò mí wò, ó ní àǹtí Ṣeun. Bẹ́ẹ̀ ni pé kílẹ̀ ó lana, kó gbé òun mì, kó òun kú dànù ló ṣe rí lójú òun. Òun á ní, rárá o, ìwọ kọ́ ló lóyún o, mo kàn parọ́ fún yín gbà yẹn ni. Ah, ó parọ́ fún mi gbà yẹn, ó gbóyún yẹn wá bá mi. Mo fún ẹ lówó kó lọ ṣẹ, ó lọ ṣẹ, lẹ́yìn ìgbà yẹn ó tún padà wá. So o ti lóyún gbà tí a tún jọ, ah, obìnrin. Come on. So bẹ́ẹ̀ obìnrin ṣe máa ń wà yín nìyẹn. Oyún fún ọkùnrin méjì. Oyún fún ọkùnrin méjì. Yétúndé. Oníbọ̀kọ̀ ń ṣe ní pé I don't understand. Kò yé mi. Olóyún ó gbé fún ẹ. Bó ṣe explain fún bọ̀dá ẹ nìyẹn. Ìyẹn ni. So òun gun orí ẹ̀ ń fẹ́, èmi náà ń fẹ́. You must be joking. Sọ pé irọ́ ló pa. Irọ́ kọ́ ló ń pa. Bó ṣe lé mi kúrò ní ọkọ mi nìyẹn o. Oyún ò ṣe é ṣẹ́ mọ́. Oyún oṣù 8. Oyún oṣù 8. Ó lóun bímọ ní September. Ẹ̀gbọ́n ò wá, àbúrò ò wá. Ó ní ṣẹ̀ṣẹ̀ tó máa ti ẹ̀ pa àbúrò yẹn. Tó mọ̀ pé tí nǹkan tó ṣe yẹn dáa, kíni kan. Ìbí yẹn tí ẹ̀ ṣe máa sọ pé nǹkan tí mo ṣe bí ti báwo. Ṣùgbọ́n pé bọ̀dá mi fẹ́ ẹ ní kíni kan, ìgbà kan ni. Tó bá ti bímọ, ẹ á máa ṣe DNA test, á máa mọ ẹni tó lọ́mọ. Adé gbọmọ lọ́wọ́ ẹ, ìyẹn ò jẹ́ big deal. Àmọ́ ọkùnrin tí mo bá gbé ọkọ mi gangan, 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 tí ó gboyún padà, tó gboyún gbà tí mo lóyún, kí n fi another number pé kò tiẹ̀ ní pick ẹ̀. Tó bá ṣe mistake pick ẹ̀, tí máa ṣe pé hello báyìí, ó máa cut ẹ̀ ní á tó block number yẹn ni. Ó lóun nìkan lòun dá ọmọ tọ́, òun nìkan lòun dó, oṣù kan tóun fi dóyún tọ́ yẹn, òun nìkan ni. Ṣé wàá rí yẹ̀yẹ́ yìí nínú ilé àwọn? Ó pọ̀ débi wípé ó ní àǹtí ṣe má jẹ́ ń tàn yín, ìyá òun ló kó bá òun o. Ó ní àmọ́ ọ̀rọ̀ ọjọ́ míì ni. Òun kàn fẹ́ kí n fi ọ̀rọ̀ òun ṣàpèjúwe, ṣe àkàwé fún àwọn èèyàn. Yà ṣe bí ìkan wà l'Amẹ́ríkà, ìkan wà ní Nàìjíríà, wọn ò lè mọra wọn. Ó ní irọ́ ni o. Bọ́lọ́run bá fẹ́ tẹ́ èèyàn, bó ṣe máa ń rí rèé o. Òun ò mọ nǹkan tóun fẹ́ ṣe bóun ṣe wà yìí. Bóun ṣe wà yìí, ìgbà míì àti jẹun báyìí, òun tóun ṣẹ̀ṣẹ̀ bímọ. Tóun ṣẹ̀ṣẹ̀ bímọ, ọmọ òun ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé a month ni. Ebi báyìí lòun fi ń tọ́ ọmọ. Tóun bá rí ibi tóun máa gbé ọmọ òun yẹn sí gan, òun máa gbé síbẹ̀ torí ó ti sú òun.